آله وصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد.
Allah. Allah.
Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Mo bẹ̀ àwa jàmá ọkùnrin àti ẹ̀yin jàmá obìnrin. Àyè táwa yìí ṣe àyè àròyé. Ọlọ́rọ̀ ó ti pẹ́.
Má farabalẹ̀.
Ọjọ́ tó pẹ́ náà lẹ ti ń gbọ́ ní. Ẹ má jẹ́ ọ jẹ́ pé a máa ṣe òwò, a gbọ́dọ̀ máa sòkú bí ẹni ṣe ìyàwó. Orí pé gbogbo àwa tí à ń wọlé sáàyè yìí, ara wa yá gágá bí ẹni pé nǹkan tó dùn mọ́ wa nínú là ń ṣe. Ẹ jẹ́ ká mọ̀ pé tí bàbá wa Sídìk tó ṣẹlẹ̀ sí wọn, tí wọ́n fi di ẹni tí à ń jókòó torí tí wọ́n báyìí, yóò ṣẹlẹ̀ sí wọn náà, yóò ṣẹlẹ̀ sí mi náà, yóò ṣẹlẹ̀ sí gbogbo wa gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ níwájú Ọlọ́run. Ń ṣe yìí ọ̀pọ̀ káyìí.
تراب من تراب إلى تراب.
Àkọ́kọ́ ẹjẹ́ àdìdẹ nàró. Ẹ jẹ́ kí a mọ ibi tá a wà. Àyè míì wà. Tá a bá fẹ́ bára wa sọ̀rọ̀ lọ́hùn.
Allah.
Àyè míì wà tó jẹ́ pé bàbá débẹ̀, á bá àwọn onílàákàyè púpọ̀ ń bẹ.
Allah.
Onílàákàyè ni ẹni tó dá òkú sì ṣe mà. Bàbá Sídìk tí wọ́n bọ́ sálìkìyámà níwòyí jẹjọ àbí bí ìjẹsàn-án, tá a bá bi wọ́n léèrè pé bàbá ẹ máa wọlé sùn lọ́la, mo rò pé ìgbà náà ni kú ó ti pa wọn.
Allah.
Torí wọn ó sọ pé àwọn ọmọ mi ọ̀sán gbọ́dọ̀ parọ́ fún mi. Bàtà wọn dédé ní ṣé ti bàbá ti tán nìyẹn? Àní gàgà mi máa ń bàbá. Ẹ màmá jẹ́ á máa ronú. Àwọn Yorùbá ní egbò ẹsẹ̀ kò lé káwá fi dá oúnjẹ kọjá. Kò sì sí kankan tí mo gbélé fẹ́ sọ̀rọ̀ tí wọ́n wà tọrọ ẹsíkìsì lọ́wọ́ ẹnìkan, kò sí mọ́. Bẹ́ẹ̀ tí ń ṣe èyí, ọ̀bá tàkẹ́ ìwò wàláhì tàlà. Gbogbo aburú tí ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀-èdè yìí, àwa là ń fà á. Kí ló dé? Bẹ́ẹ̀ bá tiẹ̀, bẹ́ẹ̀ bá káànú bàbá yìí, ẹnìkan ò ní káànú wọ náà.
Allah.
Àwọn àfáà ń ṣe fìdáwù bí àwọn nìkan ni wọ́n ń wí gbogbo ẹ̀. Àwa yòókù àkàngbẹ́nu dúró lásán, Kí là ń létí? No, táwọn àfáà bá ṣe kí wọn tán, kí làwọn ń létí bá fẹ́ ṣe? Ńjọ́ òkú bá kú lè ní sábà wáyé láti lọ síbẹ̀. Torí pé seriousness yẹn yóò wà lára ìwọ̀n èèyàn díẹ̀. Ṣùgbọ́n wọ́n bá ti di ijọ́ kẹjọ, àbí wọ́n wá ń dá aago 40 ọjọ́, làákẹ́ ti fò lọ lọ́la àwọn èèyàn. Wọn ò rántí ẹni tó kú mọ́. Wọn náà ó sì kú.
Allah.
Lónìí ní a bá ti fi dáhùn lọ́wọ́ ọ̀tẹ fóònù. Wàláhì gbogbo ẹ tí ó wà ní òkú rẹ̀ yọ ọba fóònù ni wọ́n máa tẹ̀.
Allah.
Àwọn èèyàn àwọn nǹkan mẹ́ta ní jẹ́ pé nǹkan mẹ́ta ó jù wá lọ.
Gbogbo wa lọ.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀,
Al-mautu.
ikú jù wá lọ. Ntí ń bọ̀ tí ọ̀sán fóun bọ̀. O lè jáde nílé kó wà lórí mọ́sìnì kó rí bọ́ òkú náà nù.
Allah.
O lè máa jẹun lọ́wọ́ ká tọ́ bọ́ lórí òkú náà nù. Sọ́sọ fún wa ní kóun bọ̀.